Ta-da! Hi guys, Merry Christmas and Happy New Year in advance. Merry Christmas, Merry Christmas. My name is Arewa. I welcome you to S. This is me officially, officially wishing you Merry Christmas and a prosperous New Year in advance. Lágbára Elédùmarè. Thank you guys for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget to follow my other channel, History with Arewa. And for any of your advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Like I said, Merry Christmas, Merry Christmas, Merry Christmas, officially from SMC to you. Thank you so much, guys. Let's move on. On today's episode of SMC with Mai, it's going to be a very short one, concerning the alleged separation of Olori Naomi and Kabiyesi. Concerning it, gẹ́gẹ́ bí àwọn information táwa rí gbọ́, gẹ́gẹ́ bí àwọn information tá a rí gbọ́, we got to understand that Kabiyesi actually did an interview with BBC Yoruba. Before I play the interview of Kabiyesi, Kabiyesi actually the story, the true story of some of the things that happened between Kabiyesi and Olori Naomi is that it has to do with money and business transaction as well, because the Ooni gave a site project to Naomi's brother, Gbenro Ogunseye. The project, which was later withdrawn from him on the allegations of mismanagement of 1.2 billion naira. It's a big project. 1.2 billion naira ní project Kábíyèsí tó gbé fún ẹ̀gbọ́n Naomi Ṣẹ̀yẹ, ìyẹn Gbénró Ògúnṣẹ̀yẹ, ₦1.2 billion. Gbénró, Kábíyèsí collected the project back from him with the allegations of mismanagement of that money. That money was a big money. Ìran mi, mi ò rò pé ìran mi gan kan rí rí gan, ìran mi gan rí rí. So tí n bá ní ìran wọn ò rí rí, kò ń ṣe èébú. Ìran tèmi gan tí ń sọ̀rọ̀, mi ò rí rí bẹ́ẹ̀. Did you know that the day before yesterday that the Olori, oh, yesterday, that the Olori came out to say, to write the write up that she's separating from Kabiyesi o, that they should not call her Olori again o? The Kabiyesi got her a brand new Oshara new car, and the car was delivered to her yesterday, same day that she announced the so-called separation o. Mọ́tò yẹn rèé. That is the car. Now, Gbenro, the elder brother of Olori Naomi, led thugs to disrupt work at the site when the king collected the site back from him. When the king collected the site back from him, Kábíyèsí gba project wọn padà ní ọwọ́ ẹ̀, ₦1.2 billion. Wọ́n squander owó yẹn, wọ́n ṣe yamayama, wọ́n ṣe kúmọkùmọ. Ojoojúmọ́ dẹ̀ níyàwó máa máa threatening ọkọ pé mò ń lọ, mi ò ṣe mọ́sẹ̀. Tí n bá sọ pé mi ò ṣe mọ́ ẹ, mo fẹ́ báyìí, tó bá ti lè ṣe báyìí fún mi, mò ń lọ nìyẹn. Màá bọ́ sí social media, máa sọ pé mi ò fẹ́ mọ́ o. Tí n bá ti sọ pé mo fẹ́ báyìí, tó bá ti fún mi, mò ń lọ nìyẹn. Gbénró abused Kábíyèsí, disrespected him, Disrespected Kábíyèsí's father, including Iya Naomi. Gbenro led thug to the place. Ẹ wo fídíò yẹn náà.
Tọ́kùlá. Tọ́kùlá. Máa lọ. Ẹ rí sọ̀rọ̀, ẹ ti rí bèyú bèyú, ẹ ti rí gbèrò.
Gbénró ló ń fàyàn lẹ́yìn lẹ́yìn.
Gbèrò ti kó àwọn èèyàn wá site. Ní kò máa kó àwọn èèyàn tó wà ní kò tí jáde kó nu site. Frank. Dèjì, wọ́n tún bá Dèjì náà jà. Wọ́n tún bá Dèjì náà jà. Wọ́n ti ń bá Dèjì náà jà. Ó lóun.
Deji. Hello, sir. Ẹ wo, wọ́n ti kọ́ àwọn tọ́ọ̀gì wa rẹpẹtẹ o, wọ́n ti ń wọ́ fún wọn lọ́dún kọ̀ọ̀kan. In fact, wọ́n ti fẹ́ ṣe léṣe síbí o. Wọ́n ń sọ pé kò sẹ́ni tó lè sọ wọ́n máa ń lò. Ojúlárí ń ṣe fídíò, ń ṣe fídíò gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátá ló ṣe fídíò. Wọ́n ti ń tì í gidi gan, wọ́n ti lórí wọ́n ń gba ó ṣàyàrí fún wọn. Ojúlárí wà lórí Èkìtì bí tó ń ṣe fídíò gbogbo ẹ̀. Wọ́n ṣà ń bá wọn fà pọ̀ wọn lọ rí kankan. So wọ́n fà lọ́wọ́ báyìí. So gbogbo wọn, wọ́n ti já báàgì ẹ̀, wọ́n ṣà Dèjì ṣàyàrí, Dèjì náà ti débí, Dèjì yarí pé wọ́n lè ṣe. So òun ló ń bá wọn fà lọ́wọ́.
Wọ́n mú bambú, wọn kó bambú bò.
Wò yẹn. The Ọọ̀ni asked the Olori and her mother to caution Gbenro against his unruly behaviours. The Olori and the mother took side with Gbenro against the Ọọ̀ni. Took side with the Gbenro against your husband. Ọọ̀ni now banished Gbenro and her mother from the palace. Ọba ṣì lẹni tá à ń sọ, kò ń ṣe ordinary person now. Gbenro di he took thug. Ẹ̀rí bó ṣe kó àwọn ọmọ ọ̀ta tó kó wọn lọ sí site yẹn lákùrẹ́. Ó lọ destroy àwọn nǹkan ní ibẹ̀. Ó kó thug lọ́bẹ̀ nítorí wọ́n gbà padà lọ́wọ́ ẹ̀. Ó wá kó thug lọ sí ibẹ̀. Ìyẹn Gbénró, ẹ̀gbọ́n Naomi. Naomi wá ń take side pẹ̀lú Gbénró àti mummy ẹ̀. Kábíyèsí banish Gbénró. Gbénró disrespected, abused, cursed Kábíyèsí and even Kábíyèsí's father, bàbá ọba, àti ìyá Naomi náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú kábíyèsí àti bàbá ọba. Inú bí kábíyèsí. Naomi insisted, Olórí Naomi insisted that she could not do without her mother and her siblings at the palace. Ìkan ló máa fọwọ́ mú, ó máa fọ́kọ, ó máa fẹ́ bílẹ̀. Tó bá ní ọkọ fẹ́, wàá padà lọ sílé ẹbí ẹ. Torí wọ́n ní ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Ilé ọkọ òun ṣe ibi tó máa kó ẹbí dání lọ. Kí ló fẹ́ lọ kó ẹbí ẹ lọ ṣe ilé ọkọ? Tó bá ti ń di pé o ti ń kó ẹbí lọ ilé ọkọ, o tí lọ́kọ fẹ́ nìyẹn. O, you are not ready for marriage.
Torí Yorùbá ni wá, kò dẹ̀ síbi tán ti ń ṣe tó wà, kò sí nínú àṣà tàbí ìṣe ilẹ̀ Yorùbá wípé tó o bá ń lọ ilé ọkọ o, ìwọ obìnrin o, tó ń gbé ara ẹ lọ sílé ọkọ ẹ, tọkọ wá fẹ́ ẹ, tó ń fi ẹ́ fọ́kọ, o ò lè kó ẹbí, kó o kó ara, kó o kó family ẹ dání lọ ilé ọkọ. Kí ló fẹ́ lọ kó family ẹ lọ ṣe ilé ọkọ? Tó bá ti mọ̀ pé ò tí ì lè fi family ẹ lé, ò tí ì ní ilé ọkọ lọ nìyẹn. Torí tí o bá kó family tiẹ̀ dání lọ, tí ọkọ náà kó family tiẹ̀ náà wá sílé, sí inú marriage yín, báwo ló ṣe fẹ́ work? Ṣégbà tí mummy tiẹ̀ máa lọ lé daddy tiẹ̀ lọ fẹ́ daddy ẹ̀, ṣé wọ́n kó family tí wọ́n dání lọ ni wọ́n ṣe fẹ́ kó fẹ́ bí tiẹ̀ lọ? Anyway, back to the matter at hand. They said Olori Naomi insisted that she could not do without her mother and her siblings at the palace. Olori refused to be at the palace for the Ooni's sixth anniversary on the excuses that she could not be without her mother and her brother. The Ooni bought a car for Olori few days ago, which was delivered to her yesterday, same day she announced the so-called separation. Although about that car, èmi gbọ́ wípé Olórí demand mọ́tò méjì látọ̀dọ̀ kábíyèsí, pé òun nídìí mọ́tò kan, òun dẹ̀ fẹ́ gbé kan fún mummy òun. Nǹkan tóun fẹ́ fún Christmas nìyẹn, wípé mọ́tò mummy òun kan tí kábíyèsí náà rà fún wọn ní o, ipò ti bàjẹ́, wọ́n ti lọ gbé tà, so òun fẹ́ mọ́tò new one, ọ̀ṣàrà brand new ní mọ́tò yẹn, òun dẹ̀ fẹ́ tí mummy òun náà. Kábíyèsí refuse, wọ́n ra títí ẹ̀ fún. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ lórí ọ̀rọ̀ mọ́tò yẹn nìyẹn o. From another source tún ní o, from another source ní o, although there are still more details coming. Bá a ṣe ń gbọ́ la ṣe ń gbé wá. So I am what is my own opinion concerning everything I just said? Let me pocket my opinion because ẹ ti fẹ́ sọ mí lẹ́nu, fẹ́ dákẹ́. Nobody is praying. Nobody was even happy when the Olori, what me, I'm not really happy. Olórí nìkan ló mọ. Èèyàn lè force wọn pé kí wọ́n wà ní marriage yẹn by force by fire. If it is not working out for you, your mental health is very important at the same time. Your mental health. If you say you've been suffering, then gbé báàgì ẹ kó náà ṣe mọ́, kò sí life inú yẹn. There's no big deal in that one. But coming to announce it on social media, ah, when you know that there's still room for reconciliation, wọ́n máa bẹ̀ ẹ́, wọ́n wá fi mọ́tò bẹ̀ ẹ́, ó wá padà, ó tí ready. Ìgbé mi ṣe rí nìyẹn. Kò sọ́kọ àtorí kò sọ́kọ àtìyàwó tí kò kì í jà, but ẹ lórí ọ̀fẹ́ rẹ wá sórí social media now. It's just as if you want to, to me o, although don't let me talk, let's listen to what Kábíyèsí said.
Bí ẹni ọba kọ sí lórí ayélujára láti rí, láti ń gbọ́ pé nǹkan wá sí lẹ́sìn.
Nǹkan bá ti lé sí.
Èmi ò gbọ́. Níbo lẹ ti gbọ́ yẹn? Ah, àwọn èèyàn kan ń ṣe wọ́n amúlùdùn ní ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ṣọbọlé yọ̀ǹkẹ́ gan làwọn BBC Yorùbá yìí, àmẹ̀bọ wọn pọ̀, wọ́n ti sáré gbéra lọ sífẹ̀ẹ́ àmẹ̀bọ òṣì. Àwọn BBC Yorùbá ni ò ṣọbọlé yọ àyànjú rọ̀ wọ́n lágbára, wọ́n dàbí ti tèmi báyìí náà ni wọ́n àmẹ̀bọ ìpọ̀ fún wọn.
Wọ́n kàn múlùdùn fún yín ni. Oríṣiríṣi mo gbọ́. Tó bá tó kí ìdí ṣu, ìdí àlà, kì í ṣe bí ó ṣe àwọn amúlùdùn ló ń.
Bami is very diplomatic. You see Kábíyèsí, he did not say yes, he did not say no. Wisdom yìí pọ̀ fún bàá mi, wisdom yìí pọ̀. Ah! Wisdom a rí wọn ká tó gbé wọn fi jọba, wisdom yìí pọ̀. Bá mi ò sọ yes, wọn ò sọ no, kò yé mọ́ láwọn amúlùdùn, àwọn wo lamúlùdùn bí àwa báyìí tá à ń pariwo báyìí.
Kí inú ìlú kí ìlú bá lè dùn sí dáadáa.
Ẹ kó ba lè dùn sí.
Mi ò mọ ibi tí ẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n gbogbo obìnrin náà ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìyá wa náà, gbogbo wọn, àwọn náà wọ́n ní mí.
Ṣé ti gbọ́? Kábíyèsí ní gbogbo obìnrin ló ń jẹ́.
Àwọn ìyá wọn náà, àwọn ìyá wọn, màmá ẹ lọ sẹ́ńpẹ́nu palace náà, gbogbo wọn lọ ní kábíyèsí. Ah, bàá mi, bàá mi is not saying yes, he's not saying no, he's using diplomatic way. Ó yẹ ibo.
Ṣùgbọ́n ṣé ti tàwọn amúlùdùn lórí ayélujára la máa máa gbọ́ ni?
Bẹ́ẹ̀.
Wọ́n ti gba nǹkan tán fẹ́ wọlé, wọ́n fẹ́ kẹ́ fura sí táwọn náà ṣe náà ni. Tí ẹ̀ bá tí wọ́n bá sọ̀rọ̀, báwo ni ẹ̀yin náà ṣe máa ní pé nǹkan bẹ́yẹn ti ṣẹlẹ̀? Wọ́n fẹ́ kẹ́ mọ àwọn náà ni wọ́n lè mọ̀ wọ́n. Àwọn tí wọ́n ń sọ tí ojú wọn ò tó. Ṣùgbọ́n
Kábíyèsí o.
Àlàáfíà ni.
Àlàáfíà ni, ayọ̀ ló bá dé. Mo ti mọ̀ pé you be fine.
Olódùmarè á bá wa tó ìtẹ́ láíláí yìí.
Àṣẹ.
Ìrọ̀rùn.
Àṣẹ, àṣẹ.
Sí láburú kankan.
Àṣẹ, àṣẹ wá, àṣẹ wá. Kábíyèsí lẹ ti gbọ́rọ̀ wọn yẹn o. Kábíyèsí lọ́n ti sọ̀rọ̀ yẹn o. Kábíyèsí did not come out to boldly, can't come out boldly to declare that there are other queens in the palace. Who are the amúlùdùn? Definitely some of the ones that are calling themselves queens are just entertaining us. Anyway, Kábíyèsí, maybe you should caution your queens to mind what they post on social media. We don't want further entertainment from you people again. Enough of all this. Honestly, enough of all this jare. We don't want. If Kábíyèsí is claiming there is no more Oloris, as you know, as he has said, let the others remain silent until you declare them yourself. Which we don't even want you to declare. Àwa gan àfẹ́ kẹ́ ẹ declare wọn, àwa àfẹ́ kẹ́ ẹ má declare nothing. Tí bàbá Aláàfin bá gbéyàwó, a kàn máa rí i pé wọ́n wà ń kó ni, wọ́n ń declare pé kínní. So for those of you waiting for Bàámi to come and be declaring ayaba, be declaring olórí, you are going to wait for a long years you, because even me, I will not advise him to come out and declare anything. Let palace be palace. Ìyàwó, ìwọ tó bá ti mọ̀ wípé kò sí orogún láàfin, that's the fact. Kò sí nǹkan kan tó ń pè ní orogún nínú ààfin. Kò sí pé ọkọ mi, ìwọ nìkan ló fẹ́ fẹ́. Kò sí nǹkan tó bá ti fẹ́ ọba, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, kò sí. Tó o bá ń fẹ́ prince, if you are dating a prince, because all princes are eligible to become king. If you know you do not want your husband to marry another wife, immediately you are dating a prince, you better, it is you that will caution yourself, especially if there's possibility of that your prince husband to become king later. If he become king pẹ́rẹ́, whatever marriages you have with him that you think is going to hold him down, in palace there is room for wives and wives. Kò sí nǹkan kan tó ń pè ní orogún láàfin. Kò sí nǹkan tó ń pè ní me and my husband láàfin. Kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀. Ìyàwó máa sùn rẹ́rẹ́ ní àwọn bàbá wa fi ń ṣọlá ni. Wọ́n máa fẹ́, wọ́n tún fẹ́ ìyàwó ilé míì gan, tó bá tún ní wọ́n tún gbẹ́sẹ̀ lé. Ọba ní nǹkan fi ṣe ni. Bẹ́ẹ̀ ni àjẹmọ́nú wọn ni. Nǹkan tó fi ń pè lọ, nǹkan tó fi ń jẹ́ ọba nìyẹn. Àṣẹ tó fi ń jẹ́ ọba nìyẹn. Ipe wọ̀ nìkan ló máa fẹ́ ní palace yẹn lọ tútọ́ ìdànù. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀. Ọba ilẹ̀ Yorùbá, ọba ìṣẹ̀ǹbáyé, ah, lọ tutọ́ ìdànù. Tó bá wà wàláì, lọ gbọ́ history dáadáa. Go and listen to the histories of past kings in Ilé-Ifẹ̀. Èwo ló fẹ́ yàwó kan rí? Èwo ló ṣe wí my husband? Ìyàwó máa ń sùn lọ́nu palace ni. Wọ́n máa tún fi ń ta ọba lọ́rẹ ni. There's nothing like kí ló ti ń pè nínú palace pé ó fẹ́ máa jowú. Kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀ nínú palace. There's nothing like that. It does not exist in palace. So gbogbo and olórí Naomi sef cannot say àwọn ò bá àwọn obìnrin lé. Àwọn náà ò lè sọ bẹ́ẹ̀, unless she just wants to live in denial or she has been living in denial. And I'm not sure whatever is going on has to do with àwọn obìnrin tó wà nínú life kábíyèsí. I don't think so. I understand some of her frustrations. I do, as a woman, because kí n má parọ́, kí n má jalè, the attention that she needs from her husband, you know she's young. Apart from even the age difference now, The attention and everything tọkọ àti ìyàwó máa ń ṣe pẹ́lúpẹ́lú pẹ́lú yẹn, gbogbo yẹn ò sí ń bẹ̀. Gbogbo yẹn ò sí ń bẹ̀. And if you say she's not enjoying her marriage, I'm going to say I believe you, but it has nothing to do with the other ìyàwós àbí other women. Kábíyèsí should be the one to know how to navigate between all of them, which I think is one of the places that Bami needs to work on. Navigating. Navigating. Gift, monetary aspect is nothing. Is nothing. Ṣó tiẹ̀ láṣẹ ipò òun níyàwó gan ni? Ṣó lórí Naomi gan láṣẹ lẹ́nu ní pálásì ọkọ rẹ̀? Mi ò fẹ́ sọ̀rọ̀ jù torí kẹ́ bá ti lọ sọ pé Arewa is siding this, Arewa is not siding that, Arewa is not. When I came out yesterday to show support for Olori Naomi, you people did not say I'm not siding her. When I came out again, when people were dragging the family of Kabiyesi, ẹ wá ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ̀yin ọmọ Nàìjíríà. Anyway, I will see you in the next one. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. You be the judge of what Gbenro, the elder brother of Olori Naomi, did. You be the judge of it. You be the judge of it. Just that's just a little. More details is coming.